Happy birthday to you. Abigail Ọmọbọ́lá.
Àyìndé aya Balógun.
We wish you many happy returns of the day. Long life and prosperity.
Happy, happy, happy birthday.
Happy birthday to you.
Ayádáre.
Abigail Ọmọbọ́lá.
Àyìndé aya Balógun.
We wish you
Many happy returns of the day.
Long life and prosperity.
I wish you happy, happy birthday. Abigail Ọmọbọ́lá létí wa ni. Àyìndé aya Balógun, apá ẹ̀dúpẹ́ fọlọ́run tó mọ́jọ́ òní ṣojú rẹ̀. Ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti filẹ̀ ṣaṣọ bóra. Ọ̀pọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n tí ẹ ò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ wà ní dùbúlẹ̀ àìsàn tí ẹ ò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ló mọ́jọ́ òní ṣojú rẹ̀. Abigail, fọ́dún èṣí àmọ́ pẹ́ wá wá o.
Ó ṣeun ṣeun.
Fọ́dún èyí tá wà yí, adúpẹ́ o.
Ó ṣeun ṣeun.
Ìwọ la ó máa yìn títí dọjọ́ alẹ́ wa. Ọpẹ́ o, bàbá oníbu ọrẹ o. Happy birthday.
Happy birthday to you. Abigail Ọmọbọ́lá.
Aya Balógun.
We wish you many happy returns of the day. Long life and prosperity.
One, two, one more time.
Happy birthday to you.
Hey.
Abigail Ọmọbọ́lá.
Pretty mama olóríire.
We wish you many happy returns of the day.
Many happy returns of the day.
Long life and prosperity.
Abigail Àyìndé aya Balógun. Ìgbà ọdún ọdún kan, àmì àṣọ o. Torí kò mọpẹ́ wá, torí kò fìyìn fún Ọlọ́run ògo. Wá ṣọ̀pọ̀ ọdún nínú ìlera àtọ̀rọ̀. Mọ̀mísí Ọlárẹ̀wájú Ọlárẹ̀ forward. Màmá Adémọ́lá, mo kí ẹ kí ẹ o. Mọ́mí Olúwa ṣì ń dára, ó máa fàyè ẹ dára rere lọ́dún tuntun èyí. Fọ́dún tó kọjá lọ, àdúpẹ́ òre.
Ó ṣeun ṣeun.
Fọ́dún èyí tó dẹ́sẹ̀ wọ̀nyí, ó ṣe.
Ó ṣeun ṣeun.
Ìwọ la ó máa yìn lórí Abigail. Gbọ́pẹ́ wá, bàbá oníbu ọrẹ o. Happy birthday.
Happy birthday to you.
Sele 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 sele.
Abigail Ọmọbọ́lá.
Aya Uncle D Balógun.
We wish you many happy returns of the day.
Amen.
Long life and prosperity.
Ọlọ́jọ́ ìbí, co-founder Bọ́lá Dáre Ventures Limited, dealer in all kinds of souvenir. Ẹ tètè ya báwọn dòwò pọ̀ lónìí, ẹ ó máa tajà jèrè o. Bọ́lá Dáre Ventures Limited, wọ́n mẹ́nu ẹ̀. Ọlọ́jọ́ ìbí Abigail Ọmọbọ́lá Àyìndé aya Balógun, ọmọ ìyá bèjì àránṣẹ́ orí ẹ má jókòó rèwerèwe, wàá ṣàṣeyẹ. Happy birthday.
Happy birthday to you.
Ẹ kílẹ̀ wí.
Abigail Ọmọbọ́lá. We wish you many happy returns of the day.
Many happy returns of the day.
Long life and prosperity.
Happy, happy birthday.
Happy birthday to you.
Oh.
Abigail Ọmọbọ́lá.
Aya Balógun, Uncle D.
We wish you many happy returns of the day.
Oh.
Long life and prosperity.
Dáre Balógun olóní kí ẹ. Ọkọ̀rọ̀ lọ́jọ́ yìí bí ọkọ ọmọ Bọ́lá. Ó ní kó gbó kó tán, kó fọwọ́ pawó, kó tún fẹ́ rí gíjọ́ bí. Kó ṣàbíyamọ pẹ́ lọ́dẹ̀ òun lórúkọ Jésù. Amen.
Happy birthday to you.
Happy birthday.
Abigail Ọmọbọ́lá.
We wish you long life and prosperity.
We wish you many happy returns of the day.
Amen.
Long life and prosperity.
Happy, happy birthday.
Happy birthday to you.
Eh?
Abigail Ọmọbọ́lá.
Aya Balógun o.
We wish you many happy returns of the day.
Oh, long life and prosperity.
Long life
Many happy returns of the day.